Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Fẹ́ ọmọ ìyàwó kó lọ fẹ́ wọn ọmọ wọn níyàwó. This guy should be arrested. Tinubu, please help us. He is trying to instigate ogun nílẹ̀ Yorùbá. Ó ní this is the time kí Yorùbá dìde sí Yorùbá. Ẹ máa gbà wá amọ̀dáre. Tẹ́bá rí olòṣì kan tó ṣe kùn gbẹ̀ngbẹ̀gbẹ̀gbẹ̀ bí olè mú mi ẹran yó, tó ń dárúkọ pé àwọn kan wọn lè máa ṣe kíní kan, wọn láwọn ṣe Yorùbá Nation. Ọmọ àbúrò ẹ̀yin Yorùbá Nation, ẹ ready o, ẹ ready àti fún lépè. Mo sọ pé mo sọ ṣọ́ọ̀tì, mo sọ láàárọ̀ yìí lórí YouTube mi, mo ní kí ni máa ń fà á já lókù báyìí. Ẹ ready àti fún lépè. If you are for Yorùbá Nation, ẹ ready àti fún lépè. Ó máa dárúkọ yín sìn, torí Sultan of Sokoto ló ṣe deny ilẹ̀ Yorùbá.
Nation terrorists and the apologists. When you see the unprintable names that they have been calling, I would actually be surprised if we are having conversation and at the end of the day, we allow people with agenda to come and interject it. I shouldn't even be speaking on this because, like I said, I'm not a Yoruba man. I am an Okun man. I'm not from the Southwest. I'm from Kogi State. And as a Muslim, the Sultan speaks for me and represent my interest. So when you see some group of barbarians from the so-called Yoruba land, Southwest Nigeria, the Yoruba Nation terrorists and the apologists, when you see
Yorùbá Nation, ẹ̀yin dà? Ẹ fún lépè. Yorùbá Nation, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ bíi threatening wà ń bẹ̀ o. Ẹ bu ìyá ẹ bu ìyá alájà pọ̀n rí mọ́ pọ̀ bàbá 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 yàrá ìyá ẹ, ẹ ha ní èpè. Èpè is allowed ní alẹ́ yìí. Èpè ẹ àti yé àti bàbá ẹ gbé wọn ré. Ẹ kò ní yẹ yàrá ìyá ẹ. Yorùbá Nation terrorist, ó ń dùn wọ́n ní Tinubu ṣẹyọ kan yìí ná. Wọ́n fẹ́ kí Tinubu declare Yorùbá Nation as terrorist group. Tinubu ní kò sí ní tó jọ. Àkànbí ọmọ olódò dẹ ọmọ wo odó orin tó gbé dání báyìí, orí ìyálà ìyá yóò mọ bá fọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ fẹ́ kéku, ẹ máa fẹ́ sunkún kú. Ẹpọ̀n yín, Tinubu ti mẹ́pọ̀n yín dání báyìí, ó wá ń ra róbó róbó. Tinubu ti gbẹ́pọ̀n àwọn bàbá yín kaná, ẹpọ̀n yín máa gbóná, kò ní yẹ kalẹ̀ bọ́ yẹn sọ yẹn. Ẹpọ̀n yín ó máa larúkú, ẹpọ̀n yín máa gbóná fáì fáì fáì. Tinubu máa já okùn ẹ̀mí ẹpọ̀n yín, ọwọ́ Tinubu ló máa já sí. Ọmọ Yorùbá, ẹ wá èpè fún okùn ẹ̀mí ẹpọ̀n yín, ọwọ́ Tinubu báyìí ló máa já sí. Tinubu ti mẹ́pọ̀n yín dání báyìí, pọ̀n bàbá yín ó máa fọ́ sọ́wọ́ Tinubu ni. Wọ́n ti sọ fún Tinubu pé kó declare Yorùbá Nation as a terrorist group. Tinubu ní kò sí ní tó jọ. Àkànbí ọmọ olódò jẹ ẹ bá wa tẹ thumb up lórí show yẹn, má wò wá lásán. Ẹ bá mi tẹ thumb up lórí show, ẹ jẹ́ kí comment yẹn kó lọ. Ẹ wo YouTube, ẹ máa gbé mi wọ 30,000 lẹ́yìn mi tí wọ 30,000 rí, 20 something mo ti dúró. Ó yá, ẹ bá mi power tap lọ, ẹ bá mi power tap lọ lórí YouTube, lórí TikTok. Ẹ àwọn kan wà ní lórí TikTok, ẹ má ti wọlé, àwọn power tap lọ. Mo nífẹ̀ẹ́ yín, thank you, God bless you. Ẹ jọ̀ọ́, ọlọ́ lórí ibú, ta ló ń wá ilẹ̀ Yorùbá àṣìírè? Ta ló mọ̀ yálàjà ẹ̀ rí ọkà wọn sọ páàpì ẹpọn yín, ọwọ́ Tinubu báyìí ló máa fọ́ sí. Tinubu ó ń ṣe pọn yín pàápùn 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 ipò a kò fọ níjọ̀kanjọ̀kan ni ẹ fẹ́ kékú sọ̀rọ̀ wèrè.
The unprintable names that they have been calling the Sultan. And this is just a warning. Alaafin of Oyo is not somebody that we can also not drag. The Oni of Ife is also somebody, is not somebody that we cannot drag.
Tí ẹ bá, if you don't drag Aláàfin of Ọ̀yọ́ and Ọ̀ní, kábíyèsí olórí ládéládé of Ifẹ̀, kò ní dáa fún ìyá ẹ̀, kò ní dáa fún gbogbo àwọn tó bí ẹ. Ṣé ń gbọ́? Ó nítorí Sultan of Sokoto, ó láwọn kan ń drag Sultan of Sokoto, ó lọ máa drag Ọ̀ní of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́. Ó dẹ̀ wá láti Kogi. Kò àmọ́rú yín, àmọ́rú yín, ẹ̀yin tí Fúlàní tó mú ìyá yín sínú igbó, tó sagalamanga ya yín. Àwọn ọmọ òṣì, àwọn ọmọ tí ìyàwó lọ ṣá, tó lọ ṣá kaṣú nínú igbó, ọmọ ẹrú Tí Fúlàní ìtàn yẹ́ sókè tó bẹ̀bẹ̀ scombo yá ẹ̀ ara àwọn lélẹ́yìí. Àkànbí, Àkànbí ọmọ olódòdẹ, olódòdẹ, òmù ó ṣe pàápù pàápù pàápù, ó fẹ́ fún ẹpọn bàbá wọn pa. Tinubu lọkọ ìyá ayé jẹ bàbá yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní gẹ́ra yín jẹ. Bá ti gé Tinubu jẹ, kó náà máa gé yín jẹ. Bẹ̀rẹ̀ sí ní gẹ́ra yín jẹ. Àti fún yín ní Tinubu, òun nìkan ó tó bá yín pò, ẹ̀mí yá fẹ́ bọ́ sí lọ́wọ́. Sọ̀rọ̀ wèrè.
So when you decide to be unfortunate, and then when we now want to push back, you now begin to say, "Oh, I told you it's not Yoruba is a Fulani slave." Yeah, yes, I am. My mother is a Fulani. In fact, I identify more with my Fulani heritage. So this
Ọmọ Yorùbá, kí lẹ gbọ́ tó sọ ń bẹ̀ yẹn? Ó ní Fúlàní ní ìyá òun. Ṣe bẹ́ẹ̀ ti rí? Ó ní Fúlàní ní ìyá. Ẹ̀yin wèrè, ẹ̀yin ọba òfò, ẹ̀yin aṣínú àgbàgbà ilẹ̀ Yorùbá tẹ̀ ń lọ ń fẹ́ Fúlàní, àwọn ọmọ àlè tó máa bí fún yín lélẹ́yìí, àwọn náà máa padà pa yín. Gbogbo ẹ̀yin ọba wa tẹ̀ lọ ń fẹ́ Fúlàní, àwọn ọmọ wọn náà máa padà pa yín. Ẹ gbọ́, Yorùbá ni bàbá ẹ̀, ìyá ẹ̀ ní Fúlàní. Yorùbá ni bàbá ẹ̀, ìyá ẹ̀ ní Fúlàní. Ó ní bẹ̀ẹ̀ òun wà mọ́ Fúlàní dànù Yorùbá, torí ẹ̀ ló ṣe fẹ́ drag Ọ̀ní àti alá. Tí ò bá drag wọn, kò ní dáa fún ìyá ẹ̀. Ìyá tó bí ẹ̀ kò ní dáa fún Ògún gbọ́. Tí ẹ̀mí ẹ̀ tí ò bá gbọ̀n pẹ̀lú dragging, oh, tí a bá sọ ẹ́ di fúráká, ká máa gbá ẹbí bọ́ọ̀lù báyìí, kò ní ìyá kò bàbá 15 ló bí bàbá ẹ̀, a máa drag ẹ̀, a máa drag olórí ẹrú Sultan of Sokoto, a máa drag ẹ̀ tó bá. This is the time we will stand up on behalf of our babas, all the ọba ilẹ̀ Yorùbá. Mi ò kí ẹ o, ọba máa dà lẹ́nu àwọn bàbá wa ni káwọn máa bá wọn wí. Ó di inú ilé. If any ọba is not doing anything that is good now, a máa pè yín sínú ilé, a máa lé akátá lọ àbí ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà, a máa wá fi àbọ̀ bá ẹ̀dìyẹ ni. We will not allow you to drag them. Drag them for wetin? Say wetin happen? Say who die? Ó máa drag wọn, drag wọn kárí ẹ títí ẹ ò bá yẹ. Ògún gbọ́, tí ayé ò bá ta mọ́ wa lọ́wọ́ àti wèrè tẹ́ gbójúlé yẹn, tẹ́mi yóò bá gbọ̀n kẹlá kù díẹ̀. Sọ̀rọ̀ olórí ibú ẹni òfò.
This will be just wetting the ground for what will be happening in the coming months, the coming days, and the coming weeks. If I ever come to
Ṣé ẹ gbọ́? Má dira o, ikú pa ẹ́. Ó ní this will be the thing that will be coming up in the coming days, in the coming weeks, in the coming months. Ṣé ẹ ti ready, ọmọ Yorùbá? Yorùbá, ṣé ẹ ti? God bless you for putting F1. Ẹ ṣé, ẹ ṣé o. Àwọn tó mọ̀ nípa wọn ní wèrè ti mọ mú màálù. Àwọn tó mọ̀ pa kí ní bá mi kọ F1, ẹ bá mi kọ, ẹ bá mi kọ. God bless you. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. God bless you. Àwọn tí TikTok yẹn, wọ́n mọ̀ pa ìbàjẹ́, wọ́n mọ̀ pé mi mọ̀ pa ẹ̀. Ṣé ẹ ń gbọ́? Ṣé ẹ ti ready? Coming days, coming weeks, coming months.
You to ask for your vote. Don't to hell with you and your vote. I don't need the vote of Lagos. I don't need the vote of Osun. I do not need, I don't even need whatever your so-called Yoruba conservatism have to offer. They are useless to me.
Wàá fẹ́ ké kú.
It has never in any way. It
Ẹ jọ̀ọ́, tó yọ lọ́mọ Yorùbá, ẹ jẹ́ ká ṣẹ̀fẹ̀. Ẹ bá mi ṣe ń tọ́ ọ́. All the Yorùbá on this, ẹ bá mi ṣe ń tọ́ ọ́, ó dùn ó. E pain am as e dey pain you, e dey sweet us. As e dey pain you, ọmọ, e dey sweet us. As e dey pain you, e dey sweet us. As e dey pain you, e dey sweet us. A ò fẹ́ jihadi ní ilẹ̀ Yorùbá, a ò fẹ́ Sharia law ní ilẹ̀ Yorùbá. As e dey pain you, e dey sweet us. As e dey pain you, ọmọ, e dey sweet us. Ń tọ́ ọmọ Fúlàní, ń tọ́ ọmọ Fúlàní, ń tọ́, ń tọ́, ń tọ́. E dey pain you, e dey sweet us. Wàá fẹ́ kékú. Ní wọ́n fẹ́ pè wọlé, lè pè wọlé o, ẹ pè wọlé. Ń tọ́. God bless you. Ọbí mo like ọbí, ọbí. Ẹ bá wa ṣe ọbí, ó dùn, ó ké, ẹ fẹ́ kékú. Tinubu lọkọ ìyá yín. Àkànbí, ṣe kinní yẹn fún wọn, ṣe kinní yẹn fún wọn. Ó yá, Àkànbí, ṣe kinní yẹn fún wọn, ṣe kinní yẹn fún wọn.
Jẹ́ kó sunkún, kó gbóhùn sókè, ṣe kìíní yẹn fún wọn. Ọmọ olódòdó, ṣe kìíní yẹn fún wọn, ṣe kìíní yẹn fún wọn. Àkànbí, ṣe kìíní yẹn fún wọn, ṣe kìíní yẹn fún wọn. Jẹ́ kó gbóhùn sókè, ṣe kìíní yẹn fún wọn. Ẹni sùúrù, ẹ jẹ́ kí n fi yín sí speaker. Inú mi ṣáà, please, ẹni bá ti fẹ́ pè wọlé, ẹjọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Ṣó yìí, ẹ bá mi fàájà fún bọ̀bọ̀ yìí, ẹ bá mi share fídíò yìí. Tẹ́ bá ti wá ń pè wọlé, ẹ bá mi fàájà fún, ká fi ṣe, ẹni sùúrù, ká fi ṣe ṣégè yẹ̀yẹ́, ṣégè yẹ̀yẹ́. Please, if you are calling in, na kini man fàájà we dey tonight. Kini man.
It is completely useless to me. If I want to contest election, I'll contest in Kogi. My Okun people, we don't discriminate. They don't. We are not Islamophobe.
Pẹ̀lẹ́, sorry.
So if I come to you for any future election, the Alaafin of Oyo, remember what you said about the Sultan of Sokoto, who is simply representing you. We are still
Àdúpẹ́.
Ẹ wò á, kí yín o.
Ẹ bá ẹ ṣeun, ó dùn o, ẹ bá ṣe, ó dùn o. Ẹ ṣe sà.
Ṣé ti rí nǹkan tó ṣẹlẹ̀ sí i ni pé ó yẹ kí gbogbo wa ti realize pé àjọmọ̀ gbogbo wọn ní nǹkan tó ṣẹlẹ̀.
Ó dùn. Olórí ibú. Bẹ́ẹ̀ni.
Lẹ́tà yẹn lásán tí aláyébàjẹ́ yẹn tó kọ, ẹ understand, ó ti fi indicate pé àwọn fúnra ara wọn ló ń rán àwọn people yẹn kọ́ wá sílẹ̀ Yorùbá. So it's so obvious. So àwa là ń láti dìde, a gbọ́dọ̀ dákẹ́. Agenda wọn gangan náà ni pé wọ́n fẹ́ overtake ilẹ̀ Yorùbá ni.
Bẹ́ẹ̀ni, they are being sponsored.
So yeah, so àjọmọ̀ gbogbo wọn pátápátá látòkè délẹ̀ ni. Ó wà so obvious. So that letter has indicate pé this guy, they want to render the Yorùbá people rendless. Wọ́n fẹ́ overtake wa ni. So àwa la gbọ́dọ̀ dákẹ́. We have to continue to make this noise. A gbọ́dọ̀ fún wa, a gbọ́dọ̀ dákẹ́ ni. Ẹ ti gbọ́, ẹ kú ètò, ẹ kú gbogbo ìgbà o. Ọlọ́run á bá mi dúró tì yín.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà, ó dàbọ̀, ẹ ṣeun sà. Ọmọ Yorùbá, a gbọ́dọ̀ bára wa jà. We should not fight each other. No Yorùbá, no ọmọ Yorùbá must jà. Mi fẹ́ sọ lóyìnbó. Ọmọ Yorùbá, please, ẹ lọ ronú, ẹ má bára yín jà o. Kò tí jà ńlẹ̀ àjà ó dùn wèrè, ó fẹ́ ké Tinubu lọ kọ̀ ya yín. Ẹ bàbá mi, ẹ̀ ní dààmú. Tinubu máa ó máa ayé yín, ọwọ́ Tinubu ló máa bàjẹ́ sí. À ń gbọ́ yín o.
Ìyá wa lúkàlúkà, ìyá wa ayé là ń gbé.
À ń gbọ́ yín sà o.
Ṣe takuntakun o.
Ẹ ṣeun.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀, ẹ má bínú, ẹ má bínú mi ní kí n jù. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ní, àwọn mùsùlùmí mi, mùsùlùmí làwa náà bí ẹ mi sìn. So Ọlọ́run fúnra ẹ sọ ní Kùránì pé kò sí tipa nínú ẹ̀sìn, ńlá ìkìrọ̀ àfìdíìnì, tipa ò sínú ẹ̀sìn.
Ẹ ṣeun.
Tipa kò sínú ẹ̀sìn rárá rárá. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣe àtolúwo àti mufti tó pa ẹ̀rí mufti kánsù yẹn àtolúwo.
Àwọn ti káńsù oríṣiríṣi, à ń gbọ́ yín o.
Àwọn mufti kánsù ní kì í ṣe ti wó, kì í ṣe gbogbo ti wó. So gbogbo wọn pátápátá pátápátá, ẹrú Sátánì of Sokoto ni wọ́n, ẹrú Sátánì of Sokoto ni wọ́n. Owó tó dẹ̀ ń gbà òun ló ń ṣe wọ́n. Ṣé tí wàá rí wèrè olùṣe ọmọ àlè tí ò níran tí sọ pé òun tó sọ pé òun Kogi, àwa fúnra wa okun làwa, Yorùbá lè làwa, Yorùbá.
Okun làwọn Kogi tó wà Yorùbá náà. Ah, ah.
Yorùbá ni, ṣùgbọ́n owó tí ìyálàyà ti gbà, owó tí wọ́n ti ń kó fún wọn, owó tí Sátán ti kó fún wọn, òun ló ń ṣe wọ́n.
Wọ́n fẹ́ ké.
Ṣé ọmọ ẹ̀sìn yẹn Ṣé rí ilẹ̀ Yorùbá, àwọn ò fẹ́ ṣẹ̀ríà.
Tó jọ.
Ṣé ọmọ ẹ̀sìn, àfẹ́ ṣẹ̀ríà kankan.
God bless you.
Ẹ̀sìn mẹ́ta ló wà ilẹ̀ Yorùbá. Àwa mùsùlùmí wà, àwọn Kírísítẹ̀n wà, àwọn eriwàyà náà wà. Abádẹ́ ń ṣọdún, àjọ ń fúnra wa lóúnjẹ ni. Ìgbà tí Rasulullah sallallahu alaihi wasallam àkọ́kọ́ dé Mẹ́kà, ó bá àwọn ará òtúkọ́ dé Mẹ̀dínà, ó bá àwọn ará Mẹ̀dínà tí wọ́n ti ń ṣe, tí wọ́n sin nǹkan míì ẹ̀mí sìn. Ọdún káyókáyó tí à ń ṣe, ọdún káyókáyó tí à ń ṣe ní àtàléyá ẹ́, ànábì bá lọ́wọ́ wọn ní fúnra lọ́wọ́ ló endorse ẹ̀ fáwọn pé máa bá wọn ṣe. Ṣé ẹ̀mí sìn? Ó bá àwọn Kírísítẹ̀nì náà, ó bá wọn Mẹ́kà, ìyẹn sọ́lá sọ́lá sọ́lá, ó bá wọn Mẹ́kà, ó bá wọn ẹlẹ́sìn oríṣiríṣi, ó bá wọn Mẹ́kà. Ṣùgbọ́n ìfẹ́ tánàbí tánà bí àti ìwà tó bá wọn lò ní wọ́n fi gba ìsìláàmù lọ́wọ́ Rasulullah ní Mẹ́dínà gbà yẹn. Ṣùgbọ́n yẹ́n àwọn táwọn tó wà níwò yìí, olóyè burúkú ni wọ́n, ọ̀tẹ̀. Owó tí wọ́n gbà lọ́wọ́ Sátánì of Sokoto, òun ló ṣe wọ́n, ọlọ́tẹ̀dẹ̀ ni wọ́n.
Gbogbo wọn pátápátá, gbogbo ọmọ Yorùbá tí wọ́n dìtẹ̀ Yorùbá, ọ̀tẹ̀ ló máa tẹ ọ̀tẹ̀ wọn rí. Gbogbo aráàlú Yorùbá á bá wọn jà. Tí wọ́n ti wọ́n á parun lágbára náà bá.
Àṣẹ.
Á parun.
Àṣẹ.
Ẹ ti ẹ̀rọ olúwo yẹn, wọ́n ní wọ́n ṣépè fọba wà láàyè, òun fúnra ẹ̀ ó ti forí kómi, ó ti forí jalè agbọ́n wà láàyè.
Ọba kọ́ yẹn ò kí ń ṣọba.
Kò ń ṣọba, emir ni, emir Sokoto ni, ẹrú Sokoto ni, bóyá ìwà yẹn ẹrú Sokoto ni. Òun fúnra ara ẹ̀ ó ti fagilé jáde, ó ti forí jalè agbọ́n, kò lè rí bá ṣe mọ́ láyé nílẹ̀ Yorùbá o, kò lè rí mọ́ láyé àtàwọn àti táwọn mufti council yẹn, orí burúkú bá ló máa ṣe wọ́n. Eléyìí tó ń sọ̀rọ̀ yìí, orí burúkú ló máa ṣe títí àbíkú ni. Yẹ́n mi sì ó dùn wọ́n ni.
Ó dùn wọ́n o.
Bí Ó dùn wọ́n, ó dùn wọ́n ni.
Ó dùn wọ́n.
Ṣé rí ìṣọwọ́ tuntun fi mú yẹ báyìí mọ̀ pé nǹkan tó fi wọlé sí nọ́ọ̀tì lára nìyẹn. Ṣe rí àgbogbo ẹ̀rọ ẹ̀sìn wọ́n fi wọlé sí wọn lára wọn nísìnyí tí a bá dé nọ́ọ̀tì sí, Fúlàní kan ló jọba ń bẹ̀, Fúlàní kan ló ṣe governor bẹ́ẹ̀. Ìkọ̀wé ẹ̀ náà fi mú alẹ́ Yorùbá, wàláì kò ní yẹ wọ́n. Orí burúkú ló lè máa ṣe wọ́n wàláì. Gbogbo àwọn tó ń sápá sínú gbogbo wa yìí pátápátá, gbogbo wọn aṣọ orí burúkú. Alálẹ̀ Yorùbá ló máa mú wọn. Ọ̀yọ́ tó bá plan kí wọ́n fẹ́ jáde wá bá wa báyìí, wàláì ìkọ̀kọ̀ bá lọ́mọ yọ, ìkọ̀kọ̀ ni gbogbo máa wọlé kọ́ máa bọ̀. Àrẹ́dì fún wọn ilé làwà.
Ẹ̀jẹ̀ kọ́ máa bọ̀ wá. Ẹ̀yà ẹ̀ ṣe ẹ̀jẹ̀ kọ́ máa bọ̀ wá. Ohun tó expect kọ́ ni wọ́n bá. They never expect wípé a lè tákù wọn padà. They never expected this. Ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá. Tó bá bí bàbá yín re, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ ní ṣe àgbákò. Ẹ jẹ́ kó máa bọ̀ wá. Ìyá yín, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Wèrè wà ńlẹ̀, wèrè pọ̀ ńlẹ̀ burúkú. Ẹ ṣe àjọ ń ṣètò ní lórí TikTok. Ẹ má bínú, ẹ bá mi wọlé sí.
Máa fẹ́ jáde báyìí, ara náà ló máa sán pa wọ́n.
Àṣẹ, ẹ máa bọ̀.
Ọ̀gá ògo máa fogun àtẹ̀yìnjà wọn.
Àṣẹ, ẹ ń ṣí èrè, ẹ máa bọ̀.
Ọmọkùnrin tó ń sọ̀rọ̀ yẹn, àtòun àti ìyàwó àti ìyá tó bí gẹ́gẹ́gẹ́gẹ́, Ọlọ́run fogun àtẹ̀yìnjà wọn.
Àṣẹ, àṣẹ.
Ẹ máa bẹ́tò lọ́wọ́, lórí burúkú ni wọ́n ń dùn wọ́n ni.
Ó ń dùn wọ́n, fẹ́ ké. Ọ̀rọ̀ náà dùn wọ́n, wọ́n fẹ́ ké.
Iná yẹn ń jó wọn lábẹ́ aṣọ, ń jó wọn gidi.
Àkọ́bí ọmọ lọ́dọ̀ orin o, ọmọ lọ́dọ̀ orin.
Kò ṣeé mú mọ́ra máa ní. Wọ́n ti ń ṣe lábẹ́rẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí ní sọ ti yí wọn mọ́ wọn lọ́wọ́ ni.
Tinubu ti fọ́ everything. Tinubu yóò gbà.
Ọgbọ́n tí wọ́n lò tán fi jàre àwọn Fúlàní lọ́jọ́, tán fi jàre àwọn Haúsá lọ́jọ́ wọn ni.
àwọn Haúsá.
Wọ́n rò pé lọ́ máa jẹ́ àwa Yorùbá ni. Wọ́n á dúpẹ́ fọlọ́, Yorùbá sùn mọ́, Yorùbá ti jí.
Àti jí.
Jí kò lójú ọ̀rọ̀. Ó ní jí má sùn. Gbogbo àwọn tó sì sùn, àwọn akẹ́kọ̀ọ́ mẹ́lá fúnra àwọn tó ti àwọn tí wọ́n àti ìrí náà, tí wọ́n àti ìrí Yorùbá lè sẹ́yìn, kọ́nà bá mi lù wọ́n pẹ́pẹ́pẹ́pẹ́ kó jí wọn, kó jẹ́ kó wọ́n rí
Kán jí. Mi ìtọ́nà.
God bless you, ma.